Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ pé ó gbà wá láàyè ìjókòó
Àwọn àbá ní adúpẹ́ kó bá a láàyè.
Elépè yẹn èyí ò sáwọn afáàtò máa dáná sí bá dáná sí gbàgbó mi ní fún ẹ. Adúpẹ́ fún Ọlọ́run nítorí pé Ọlọ́run fún wa ní àlàáfíà.
Ó yá, afáàbù.
Ọlọ́run fún wa ní àlàáfíà ara. Ẹ wá, ẹ má distract èmi o.
Aláìláì. Gbádùn wọn.
Adúpẹ́ pé Ọlọ́run fún wa ní àlàáfíà ara.
Alhamdulilayi.
Èèyàn tó bá ní àlàáfíà ló máa ń ronú oúnjẹ. Èèyàn tó bá ní àlàáfíà ló máa ń ronú aṣọ. Èèyàn tó bá ní àlàáfíà ló máa ń ronú pé òun ní ẹbí. Ẹni tí ò bá ti ní àlàáfíà, kò sí nǹkan méjì tó máa rojú àlàáfíà rẹ̀. Tàbí sùsù gbogbo nǹkan tá a bá ń ṣe lẹ́yìn àlàáfíà àbí yọ̀sọ̀ lọ́run lọ́rùn ni. Gbogbo tá a bá fi ṣayọ̀ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá lọ́jọ́ ìlú kó má fi dùn wá, kó fún wa gbogbo ẹ̀. Ẹ̀ bá tó ṣe wà yìí náà, orí ọ̀fẹ́ náà ni pé lágbájá ti ń ṣe nǹkan, ó rántí pè mí. Orí ọ̀fẹ́ ní ẹni táwùsá bá ní ló máa ń kí sọ̀nù kù. Ọtí tí sọ̀nù tó táwùsá bá ti kú, ọmọ sọ̀nù ò sí fẹ́ anybody. Nítorí pé àwa náà jẹ́ èèyàn àti rántí pé ẹni báyìí wà níbà, ẹ jẹ́ ká pè jíjẹ́ èèyàn wa, Ọlọ́run ní ìbàjẹ́ o. Àwọn àfa àkọrin lẹ́ẹ̀kan, wọ́n ní ó máa ń lé níbì kan, ó máa rọ̀ níbì kan. Gbogbo ibi tó bá ti ń lé, Ọlọ́run má jẹ́ dọ́dọ̀ sí wa. Gbogbo bá ṣe ń rọ̀, Ọlọ́run jẹ́ kó máa dọ́dọ̀ wa. Tó bá ti wá ń rọ̀ náà fún wa, Ọlọ́run wa lọ́jọ́ èdè kó jẹ́ Kẹ́mi yóò rẹ̀ kó pẹ́. Ọ̀tọ̀ ní kéèyàn lọ́lá, ọ̀tọ̀ ní Kẹ́mi ọlá gùn. Ẹni tí ó bá ní ọlá, tẹ̀mí ọlá yóò bá gùn, tó bá ti pé ó wá tọ́, ó máa bí Ọlọ́run ní pé kí ló fún mi fún ni, nítorí pé ó ti tọ́ wò. Ẹni tí kò lọ́lá rí kò lè má fà, ó kàn máa bèrè ẹni tí ò bá ti rí kò rí ni. Ṣùgbọ́n tó bá ti lè rí báyìí, kọ́ lọ́ọ́ má gbà lọ́wọ́ ẹni o. Tó bá gbà pẹ́rẹ́, ó lè para ẹ̀ o láti pẹ́ ní bòdì pa. Ọlọ́run máa gbọ́ lára wa, Ọlọ́run máa gba ìyá ara wa. Àpọ́nlé lọ́lọ́run tó ṣe kálukú ara wa, Ọlọ́run máa gbà.